Ẹ káàbọ̀ sórí ìkànnì. Ẹ wo fídíò tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, fídíò Aisha Lawal ṣe máa play fún yín tó ti jáde, tó ti wá sọ oríṣiríṣi ìrísí àti àwọn àṣírí kọ̀ọ̀kan tó jọmọ́ Venza tó ní pé MC Olúọmọ gbé fún, àti ẹni tó jáde tó sọ pé Venza òun ní MC Olúọmọ gbé fún Aisha Lawal. Ẹ wò ó, sọ oríṣiríṣi mọ́tò tó ń wà, ó sọ oríṣiríṣi buildings tó ń ti ṣe shopping tó ti kọ́. Ẹ wò ó, ìyálájẹ náà jáde wá sọ oríṣiríṣi ọ̀rọ̀. Ẹ wò ó, máa ń da kí èèyàn mọ ọ̀rọ̀ dáadáa kó tó wá jẹ́ pé á wá jáde, á wá sọ. Ẹ wo, ẹ ti mọ̀ pé táwọn ò bá rí, àwa kì í sọ. Ìta bá wá sọ níbí bá jẹ́ pé a ti ṣe ìwádìí tó dáa lórí ẹ̀ka tó wá sọ. Ẹ wo, tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ ni ẹ̀dá àkùnmá lórí ìkànnì, ẹ like, comment, kẹ́ subscribe, kẹ́ share àwọn videos wa, kẹ́ balẹ̀ máa jẹ gbádùn àwọn content wa. Owó ká má fàkókò ṣòfò, ká má fipá pọ̀lọpọ̀lọ̀ péjọ. Ẹ jẹ́ ká fún yín ní gbogbo àwọn fídíò tó a ní fún yín.
COVID ni turning point life mi. Láàárín ọ̀sẹ̀ kan sọ́sẹ̀ 2, mo dẹ̀ make ₦10 million. First time tí máa lóyún láyé mi was this pregnancy. Ọjọ́ tẹ́ ti lọ kówó dálẹ̀ fún bóyá IVF tí ò work. Bóyá jọ ìlẹ̀ nìkan pàdé yín petrol station tó ṣe yẹ bá fún àwọn olówó ní tó ẹ̀rẹ́ rìn àní kí ló dé tó rẹ́rìn ọmọ òṣòtẹ́ ní gbéraga òṣìṣẹ́ mọ̀ kan tí mò ń go through ni. Ọkàn nìkan ní ó kọ́ mọ̀ owó ló kọ̀ ìgbà tí máa busy, mo rówó, mo fẹ́ fi pè pépà. Ẹ̀ ní sọ pé mo lọ daddy mi bíi pé wọn ò bímọ láyé tí wọ́n kọ́ wà ní. I started driving at age 16. Wọ́n kọ́ mi débi pé mo bọ́ ṣe ń change tire. Mo ti drive daddy mi rí lọ́dún kan. Roundabout yẹn aládé ọ̀yọ́ yẹn, trailer kan jáná. Mo wá slam brake. Oṣòdì ni màá ti wọ night bus tó wá bá. Tí màá lo nose mask, màá dé face cap. Wọ́n rí mi, òun ọ̀gbẹ́ mi síta ń gbà yẹn. Torí kémi fẹ́ sanwó hotel ni màá ṣe wọ night bus. Mo ṣe fíìmù, àwọn èèyàn dá mi mọ̀. Láti Àsàbà, mọ́tò adìyẹ Ọlọ́run ni mo máa wò dé Ìbàdàn. Sometimes dé Ìjẹ̀bú Òde. Before I started going to China. Wọ́n máa àgbàlagbà. Ó dẹ̀ jókòó. Ṣé wọ́n set it up against mi ni? Àbómugbó. Ó set camera síwájú ẹ̀. Ó ní MC Olúọmọ gba Venza blue lọ́wọ́ ẹ̀. I have regard for MC Olúọmọ. He has done so well for so many people that I know. Ó dẹ̀ jọ ṣe fídíò. Me, I don't like bringing toxic stuff on my page. Mi ò gba mọ́tò o. Kí ló dé tí mi jẹ́ gbì tí màmá kú gbì? Ẹ mọ̀ mi tètè wo fídíò yẹn. Àwọn títí mo tó ti rí kó tó sọ pé Aisha Lawal, Venza blue tó ń gùn yẹn mi mo ní o. Come on, put some respect on my name. I've suffered in the past. I don't even drive a Venza. I drive a GX 460. Trust me, that my shop is actually maybe like my fourth or fifth building that I've built. I cannot study law for 7 years and not go all the way. I'm going all the way to the court. You should get a good lawyer. Till date, none of my siblings wọn kì í fẹ́ kí n post àwọn tó máa ń ṣe birthday. So ibi tí wọn ò like iṣẹ́ yẹn dé. And my dad actually wanted me to study theatre arts. But my mom never wanted it. And my dad didn't know that I started acting till he died. But I didn't tell him.
Why?
Because mi fẹ́ máa bímọ káàkiri. One, two, actress ni màá ní wọn kì í gbélé ọkọ.
Ẹ Gbogbo wa débí nìyẹn.
I said, "Well, that's fine." Nobody likes anybody on that social media. That's one thing I noticed. As much as they love you, that you are humanitarian, let somebody say something like people go say, "No, Biola cannot do this." They will accept the people will always like accept your negativity.
I know.
Slight push. Torí ló ti sọ pé mi push ẹ̀ tẹ́lẹ̀. So when she said push again, I just push with all my strength. So she came out shoulder to shoulder. Gbogbo trust me àti vagina yà ní gbogbo. Mo ṣàrí pé wọ́n ní ẹ̀ máa bí wọn tán, ara máa dẹ̀ yín ṣẹ́ mọ̀. Ṣé tí wọ́n gbọ́ ọmọ yẹn sí náà, ẹ̀ bá ní take her away. Ìyẹn sọ pé wo tó bá kú, máa fọmọ ẹ̀ṣọ́ ọmọ ọ̀dọ̀ fáwọn ọmọ mi ni. Fight for your life. Ó máa wo wọ́n máa wọ́ṣẹ̀ nínú sàárè ẹ̀ ni, máa fi ṣe ọmọ ọ̀dọ̀ ni. And Bella, do you know that when I woke up, I thought it was that night. Mi mọ̀ pé 2 days after ni mi tó lajú. And immediately tí mo lajú báyìí, the first thing that came to my brain was, yé mi ìkúṣá. You know what you passed through was what they call death penalty in labour. If it happens to 10 people, one will survive, nine will die. Mo ti gbádùn, mo ti jẹyà. Obìnrin láyé. Grandma will say, "May your days be rough." Ẹ̀ńtá yẹ ò bá rough, ẹ̀mí ẹ̀ ò lè.
Gbọ́rọ̀ lọ́ra láti fèsì. Ìmí ìwà téèyàn náà dẹ̀ máa tètè sọ o. So àwọn tó tètè sọ ìgbà míì náà ṣe pé mi náà lè tètè sọ̀rọ̀, so kò mí bọ̀ torí pé mo já adájọ́ àgbà, mo máa ń fẹ́ kọ̀rọ̀ tí lọ dáadáa lórí afẹ́fẹ́ káwá gbẹ́nu sí i. Dẹ̀ fún àwọn tó jáde tó sọ̀rọ̀, báwo lẹ ṣe fẹ́ blame wọn nígbà tí ẹni tó mẹ́jọ gan wá tó sọ̀rọ̀ tó yànnàná, ó dárúkọ, ó fi surname lé? Lẹ́yìn ìgbà náà ó ṣẹ̀ṣẹ̀ tún wá ṣe kí ló tún wá júwe bó ṣe ẹ̀ṣí ṣọ́ọ̀bù, kò tún wá dárúkọ ibi tó ti ṣí ṣọ́ọ̀bù, bóyá sí Badagry àbí sí, ó sọ pé ó ṣí ṣọ́ọ̀bù aṣọ ẹ̀, ó tún sọ tó ń ṣe, ó ṣí ṣọ́ọ̀bù number one. Kí ló tún tà? Ó tún taṣọ, ìyẹn tún kún. Ìtò wá tún wá wọ́ọ̀sì bẹ́ẹ̀ ni wípé Ìbàdàn kò dẹ̀ sí Aisha ò dẹ̀ pé méjì tó ṣẹ̀ṣẹ̀ ṣí aṣọ. Ó sọ pé ó ti ní ṣọ́ọ̀bù aṣọ tẹ́lẹ̀, olóyè ṣẹ̀ ṣí aṣọ. Bàbá Aláàjì ni mo bá wí o. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, ó ti wà too direct jù. Ìdí nìyẹn táwọn tó ń ṣe tó ń bá gbagba gbogbogbò fún lady yẹn tí wọ́n fi ń bu, torí kò sẹ́ni tó máa gbọ́ ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, àpèjúwe ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, tí wọ́n máa tún tí wọ́n fẹ́ yiri ẹ̀ wò. Àwọn èèyàn sọ̀rọ̀ gan o, wọ́n ti sọ̀rọ̀ sí lady gan, ó pẹ́ kó tó jáde.
Ẹ fi mọ̀ pé kì í ṣe ẹnìkan ó lóun náà rò ní pé bọ́n bá ti parọ́ mọ̀ọ́yàn ní orí ìkànnì tá a wà yìí, téèyàn ò bá jáde, ó ní kó má jẹ́ pé at the end of the day, ẹrù tí ì ṣe tèèyàn wá dìde lórí. Bọ́ láàrin èmi àti yín, Alhaji Azeez, ṣé ìbínú sà, ó tọ̀rọ̀ korò gan o, ṣùgbọ́n èmi máa sọ fún yín, ẹ jọ̀ọ́, torí mi tẹ́ ń wò yìí, èmi ni wọ́n ń pè ní ìyá ńlá jẹ́mọ̀ gbọ́dọ̀ bá bọ̀ ọ̀rọ̀. Èmi á mọ̀ sọ pé pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lọ̀rọ̀ tèmi. Ṣé ẹ rí ẹni tọ́rọ̀ mi bá tabà lónìí, ẹ bá ń sọ fún nítàn kó má fi ṣe ìbínú o, nínú wọn lẹ jẹ́ kan o, ṣùgbọ́n kẹ́ ẹ lọ tún bẹ̀ ṣe o. Ẹ wò mí gẹ́gẹ́ bí adájọ́ àgbà lórí ìkànnì tá a wà yìí, àwọn ò bá yín sóòótọ́ ọ̀rọ̀. Ó lè dùn mọ́ yín nú, ó sì lè mọ́ dùn mọ́ yín nú. Àwọn ò tiẹ̀ ẹ wò, àwọn ò kí ń wojú ṣe táwa ti ju ọ̀rọ̀ wa lẹ̀ bí bọ́ǹbù, àní yiri ẹ̀ wò mọ́. Ṣe é rí, kò dáa kọkùnrin máa sọ̀rọ̀ jù, torí tẹ́ bá wo ohun tẹ́ ẹ sọ, ọ̀rọ̀ àwọn tẹ́ ẹ mú wá, ọ̀rọ̀ àwọn tẹ́ ẹ sọ, àwọn onímọ́tò yín NURTW issue yẹn lẹ gbé wá sórí afẹ́fẹ́. Ṣùgbọ́n tọ́rọ̀ bá ti pọ̀ jù, àtàmọ́ má tamọ́ ni. Yorùbá ní à nítorí àwíjàre kí tó tán lẹ́nu, torí ọ̀rọ̀ tẹ́ ẹ gbé wá, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, ẹ rí wípé ìtẹ́ ẹ fẹ́ káyé gan bá yín dá sí, ẹ rí pé wọn ò dá sí. Point ẹyọ kan tí wọ́n mú bẹ̀, òun lọ̀rọ̀ Àìṣà. Ìtẹ́yìn dẹ̀ fẹ́ ká mọ̀, òun kọ́ láyé mú bẹ̀. Ẹ̀yin lẹ́dẹ̀ fà á, nítorí pé in tó gbé yín wá sóde, ẹ ti deviate kúrò ń bẹ̀. Èyí ò sì gbọ́dọ̀ torí àwíjàre kí tó ń tán lẹ́nu. Ìyíyà tẹ́ ẹ yà bàrà kò jẹ́ kí ẹ̀dùn ọkàn yín gan, ká ọmọ aráyé gan kí wọ́n notice ẹ̀, kí wọ́n note ẹ̀ down. Gbogbo èròǹgbà ọkàn yín, ẹ̀dùn ọkàn yín tẹ́ ẹ torí ẹ̀ tẹ́ ẹ fi wá sórí afẹ́fẹ́ wípé tọ̀ ẹ fẹ́ gbé ọ̀rọ̀ yìí wá, ẹ rí i pé àwọn èèyàn gangan, àwọn èèyàn ṣe kí ni, wọn ò yà sí. Kílódé tí wọn ò ṣe yà sí? Wọ́n rí i wípé ẹ ti sọ̀rọ̀ jù. Ọkùnrin ni yín, kò yẹ kọkùnrin máa sọ̀rọ̀ tó tó báyẹn. Then tó bá tiẹ̀ jẹ́ wípé kò yẹ kẹ́ ẹ tún wá tó fi dákẹ́ máa dárúkọ nìyẹn, bí ẹ̀yin tẹ́ fẹ́ wá dárúkọ, ẹ̀ ṣe investigation yín dáadáa. Tó bá tàkókò tá a máa gbé kọ́, a máa sọ, a máa jẹ́ kẹ́ ẹ máa gbé kọ́, ẹ má tí ì pè wọlé. Ẹ jẹ́ ká analyze tán. Tá a bá ti analyze tán, a máa ṣe ojú òpó TikTok lẹ̀. Ẹ̀yin tẹ́ fẹ́ máa pè sórí nọ́mbà yẹn náà, wọ́n máa pè wọlé. Ẹ ò ṣe dáadáa, ẹ fẹ́ wá sọ̀rọ̀, ẹ mention names, ẹ ò tiẹ̀ pálówe. Ọkùnrin ni yín sà. Àwọn oríṣiríṣi ọ̀nà wà tí èèyàn lè fi ju ọ̀rọ̀ lẹ̀ tí ọmọ aráyé dẹ̀ mọ̀, wọ́n á máa, everybody máa mọ nǹkan tẹ́ ẹ̀ sọ. Kálẹ̀ ẹ̀ dárúkọ, ẹ̀ bá ju ọ̀rọ̀ yẹn síta kí ẹni tó gba Venza kó máa rókì lọ́kàn ẹ̀ pé mi ló lè gba Venza o, àti pé ṣé ẹni tó gba Venza ṣá máa blame ẹ̀ ni. Wọ́n fún ọ̀rẹ́ ń jọ́rẹ́, Yorùbá ló sọ bẹ́ẹ̀. Yorùbá ní ọ̀rẹ́ ń jọ́rẹ́, ọ̀rà ń jọ́rà, ẹnìkan sì dúpẹ́ mọ́tọ̀pọ̀. Èèyàn ń ṣọjọ́ òbí, ẹnìkan bùn ún lọ́kọ̀. Èèyàn ń ṣọjọ́ òbí, ẹnìkan gbówó wá fún. Ìfẹ́ ló wà ń bẹ̀. Mọ́dá Celeste ṣé wà ìyá wa? Ẹnìkan gbé nǹkan wá fún, ìfẹ́ ló wà ń bẹ̀. That is what I'm telling you. Èmi mọ̀ fárákùnrin mi ló ń bá ìṣájà àló sọ̀rọ̀ jù. Ẹ gbọ́rọ̀ kẹ́kọ̀ọ́ lára igi ọ̀pọ̀tọ́. Yorùbá ní ẹni téèyàn bá bá lọ sójú ogun, tó bá bá lọ sójú ogun, òun lèèyàn máa ń kọjú mọ́. Àwọn MC Olúọmọ, àwọn onímọ́tò, àwọn yẹn gangan ló yẹ kó ṣe kíni, ló yẹ kó face, kó sọ̀rọ̀ wọn. Kò yẹ kí ẹni kó dárúkọ rárá rárá. Ó lè má ṣe àìṣà, ó lè má ṣe anybody. Kò yẹ kó dárúkọ ẹni tí kì í ṣara wọn, tí kì í ṣara NURTW, kò yẹ kó dárúkọ wọn. Bí tí mistake yẹn ti wáyé nìyẹn. Dídárúkọ tó dárúkọ, ó ti fa ẹnìkan. Ìgbà tó tún wá dárúkọ tán, tẹ́ ẹ ti wá rí wípé àwọn èèyàn ti ń tag Aisha yìí, tẹ́ ẹ dẹ̀ mọ̀ nínú ọkàn yín kó tó di pé Aisha jáde, mo expect pé kó ẹ ti jáde síta, kẹ́ ẹ tètè ṣe kí ni, kẹ́ ẹ ṣe clarification. Clarification kankan, ẹ kàn máa jáde pé slip of tongue ni, pé àẹjọ́ o, ah, mistake ni, kẹ́ ẹ dẹ̀ ṣe apology, public apology fún lady yẹn. But ẹ ò ṣe, not until ìgbà tí lady yẹn wá jáde tó wá lóun fẹ́ gbé yín lọ ilé ẹjọ́. And the fear of Aisha is the beginning of court case. Òun lè fi ṣe lèrò bá báyìí bí mi ṣe rí sí nìyẹn. Ẹ wá rí sà, ee ṣó tẹ ṣe lónìí yẹn, mo bá yín post ẹ, ó dẹ̀ pé mo repost, ó wà lórí page mi. Sà Alhaji, inú ọdún la wà, mo rí bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ tẹ́ fún wa packaging pé àwọn tó wà lórí social media ẹ wọ́n bá yín tag tẹ́ ń sọ kọ́ nìyẹn o. Aisha tẹ́ ń sọ ó mọ rẹ̀ kì í ṣe Aisha ilé ẹ ló sà. Ẹ̀yin àgbàlagbà lẹ́pọ̀ wípé ọ̀bẹ ó ti gé ọmọ lọ́wọ́ tán, àwa sọ̀bẹ dànù, wọ́n lọ́bẹ ti ṣe tó máa ṣe. Clarification kan ló yẹ kẹ́ ẹ wá ṣe níta, apology, ó yẹ kẹ́ ẹ tender apology ní sà. Ṣe rí ká ní ẹ sọ pé Aisha láì ẹ kálẹ̀ bá dárúkọ Aisha Lawal tó ń taṣọ nílọrin, àbá ní kí ni wọ́n ti ń kó Bello sí nílọrin, àbá mọ̀ sọ pé kí ni wọ́n ti ń kó Aisha sí nílọrin. Ṣùgbọ́n ẹ pé Aisha Lawal tó ṣe ẹ̀sìn ṣọ́ọ̀bù aṣọ nìbàdàn, mo expect kẹ́ ẹ ṣe apology ni. Èmi ò mọ opinion ẹlòmíì o, pé mo ti ẹ wò, ah, arábìnrin òjọ, mo fọlọ́run bẹ́ẹ̀, orúkọ yẹn, ẹ̀yin kọ́ ni mo fẹ́ dárúkọ àbí ìwọ kọ́ ni mo fẹ́ dárúkọ, please. Aisha ò gba àkọ́kọ́ lọ́wọ́ ìwọ kọ́, Aisha ò gba anything. Kẹ́ẹ̀kan ṣe kẹ́ẹ̀kan ẹ mọ̀ kẹ́ ẹ apologize, kẹ́ ẹ ṣe retraction àwọn ọ̀rọ̀ tẹ́ sọ. Apology and retraction, ó máa help it, ó tiẹ̀ máa help a lot. Ó máa help a lot. Ó dẹ̀ máa ẹ̀kọ́ dẹ̀ ló jẹ́ fún gbogbo àwọn tá bá mọ̀ pa ṣàṣìṣe àti máa sọ "I'm sorry". Ẹ má jẹ́ kó máa pẹ́ lẹ́nu wa, because ó máa ń tún nǹkan ṣe gan ni. Ẹ̀yin TAMPAN tẹ́ wà ń bàdàn, ẹ̀yin náà mọ̀ yìí pé kò sí Àìṣà kankan tó là wà láàrin yín tó ń taṣọ, tó ṣe ṣọ́ọ̀bù aṣọ, àfi tẹ́ ẹ̀ bá parọ́. Alájì nínú yẹn mọ̀ pé bóyá mistake lẹ ṣe, orúkọ tẹ́ gbọ́ yẹn gbé síra wọn ni, bóyá surname kan ló bẹ̀rẹ̀ tí orúkọ míì ṣáájú, bóyá orúkọ kan, bóyá Àìṣà ló bẹ̀rẹ̀ tí Làwánì tó jẹ́ pé bẹ̀rẹ̀ orúkọ yẹn lẹ lọ gbé sí tó ṣe mistake, àbẹ́ni yẹn jẹ́ kinní kan Làwà, but mistake ti wà bẹ́ẹ̀, ó yẹ kẹ́ ẹ ṣe apology ni. Public apology and retraction ó yẹ kẹ́ ẹ ṣe sà. So kò yẹ kẹ́ ẹ máa blame, ẹ má blame àwọn bloggers, ẹ má blame àwọn tó gbé, ẹ má blame àwọn tó gbé picture síra wọn, ẹ má blame wọn, because ẹ̀yin gangan bẹ́ẹ̀ ṣe describe ẹ ni. Ẹ wá lóun kọ́ lẹ̀ ń rí fàásì bẹ́ẹ̀ ṣe gbé lẹ̀ àgbékalẹ̀ yẹn. Ah, bàbá, kò sí ẹni tó fà bí ọmọ wọn bá sọ fún oyún inú gan, oyún inú máa mọ̀ yìí pé Aisha yẹn lè ń sọ. Ìdí yẹn tá a fi sọ wípé ó yẹ kẹ́ ẹ ṣe public apology ni, kò kí ṣe pé kẹ́ ẹ tí wàá máa defend nǹkan tí ò ṣe defend. Ẹ gbàgbé ẹ, Ọlọ́run ẹlẹ́dàá gbọ́ nǹkan tẹ́ ẹ kọ̀ àwa àwíjàre ló kù tẹ́ ẹ wá ṣe. Everybody mọ̀ wípé ó ti wà too straight, ó ti wà straight forward jù, just too straight forward. Bẹ́ẹ̀ ṣe describe ẹ̀ yẹn, wọ́n ti mẹ́ni tẹ́ ń bá wí. Ìtẹ́ tí wọ́n á gbé wá ń sìn, ẹ jẹ́ káwọn èèyàn máa wẹ̀ pé, "Who is this man?" Ẹ ṣe ẹ̀pọ̀nú lẹ pè wá ni. So káwọn èèyàn wọ́n máa sọ pé báyìí báyìí báyìí, pé ẹ jọ̀ọ́, bí mo ṣe ń sọ̀rọ̀, ẹ má bínú, mistake ni mo ṣe, òun kọ́ ni ẹ tí mo fẹ́ dárúkọ kọ́ nìyẹn, jọ̀ọ́, ẹ má bínú. Sister Aisha tàbí arábìnrin Aisha Lawal, please, I'm so sorry, èyí kọ́ ni mo bá. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Ọ̀rọ̀ tí mo sọ yẹn, ẹ jọ̀ọ́, Mo yọ̀ yẹn kúrò ńbẹ̀, mi ò sọ bẹ́ẹ̀ mọ́. Kò sí ohun kọ́ ni mo fẹ́ sọ, kọ́ ni mo fẹ́ dárúkọ. Ẹjọ́ tó ń tọ́lẹ̀, má bínú, ó ti tán. Ẹ tún jáde síta, tó ń parọ́ fún wa. Àgbàlagbà ò yẹ kó máa parọ́. Ẹ apologize arábìnrin yẹn, please. Apology lẹ need. Ẹ apologize. Bóyá ẹ dẹ̀ máa, bóyá ẹ dẹ̀ fẹ́ ṣe lórí afẹ́fẹ́, bóyá ẹ dẹ̀ fẹ́ pè lórí fóònù ìmọ̀, but lórí afẹ́fẹ́ lẹ ti sọ. Ìbáwò wá kẹ́ ẹ ṣe the needful, because ìbanilórúkọjẹ́ of the highest order ni o. Bó tilẹ̀ ṣe wípé àwọn èèyàn wa náà tó ń gbé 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 gbé, tó bá yẹ pé wọ́n bá fi dá ti tèmi ni, màá kàn rò wípé tẹ́lẹ̀ pé mi náà mo ṣe birthday, tí wọ́n bá bùn mí ní nǹkan, ṣé wàá torí ẹ̀ wàá máa ṣe interview fún ni? Mi ò ní ṣe interview fún ọ. Mother Celestia, ṣé ẹ wà? Ẹ bá wa dá sọ̀rọ̀ tó ń lọ yìí.
Adúpẹ́ máa, ẹ̀ka lẹ́mà.
Yes ma, God bless you ma.
Yes, ọkọ àtàrọ̀.
Àwa nìyẹn o.
Àkú èdè á ṣe púpọ̀ ẹ̀ o.
Àmín o, àmín o.
Ẹ wo àwọn àtàwà lórí TikTok, ẹ jẹ́ àkọ́kọ́ power tap lọ.
Ok, ẹ bá wọ́n ní ẹ bá wa power tap.
Ẹ jẹ́ power tap, ká share live yìí, ká jẹ́ kó grow. Ká lè máa build wọn, kán lè máa kán máa use mọ́ TikTok ju Facebook lọ o. Yes, so kán máa use mọ́ TikTok o. Tá bá ń send hearts mi, ó máa máa build life yìí, ó máa máa build life tiwa náà. You understand? So please, let's be doing all that so that we can make the host kán lè máa wá síbí dáadáa. Meanwhile, lórí program tẹ́ ẹ ṣe lọ́wọ́ mi concentrate.
Ẹ ọ̀rọ̀ Aishat Lawal àti Alhaji Isjabal, wọ́n ti jáde wípé Aisha yẹn kọ́ làwọn ń bá wí o, wípé àwọn blogger ló lọ ń tag ẹ̀, ló lọ ń fi picture Aisha Lawal sí.
Ara nǹkan tá a máa ń sọ lórí ọ̀rọ̀ àràbù lórí social media nìyẹn. Àwọn nǹkan táwọn tó máa ti ṣe findings bó bá ṣe tọ́, bó ṣe yẹ, kò yẹ kó máa sáré gbé wá sórí ìkànnì.
Bẹ́ẹ̀ ni.
So that ká lè mọ nǹkan tá a máa máa sọ̀rọ̀ lé lórí, because nǹkan tẹ́ gbé wá síta, òun làwọn blogger sọ̀rọ̀ lé lórí. Tẹ́ ẹ bá gbé débẹ̀ díẹ̀, wọn ò ní bá yín fi kún, nítorí pé gbé wá náà ṣe bá yín fi kún, ẹ̀ṣẹ̀ wá jáde nígbà tí wọ́n rí pé ọ̀rọ̀ ti ranjú.
Tí lady yẹn ti sọ pé òun fẹ́ lọ, òun máa gbé wọn lọ sí court.
Kí wọ́n ní sáà ìgbà ẹlẹ́ṣẹ̀ wàá mọ̀ pé bẹ́ẹ̀ kọ́ lórí o. Kí ló mú yín gbé wá tẹ́lẹ̀? Kí ló mú yín bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ tójú yóò tó? Ara ń tà ń sọ rèé o. Àwọn àyìn aláràbù, ẹ̀yin tẹ́ ní ẹbí tí ò ní fún wádìí nǹkan òfin tó tó, ẹ̀ ní wádìí nǹkan tó yẹ kẹ́ wádìí tó kó tó ní pé máa gbé wá. Gbogbo àgbáyé wá bá yín gbà tán, ẹ̀ ṣe wà ní bẹ́ẹ̀ kọ́ lórí. Ẹ̀ wá ní bẹ́ẹ̀ kọ́ lórí. Talẹ̀ wá ń ta ló ń dà láàmú? Ṣọ́ra wọn ló ń dà láàmú ní àgbẹ̀ public ló ń dà láàmú? Ẹ ti gbàgbé pé àwọn kan sì tún máa nírú ọkọ nídìí irú oore yẹn. Ṣé o ṣe é sọ fáwọn blogger pé kó má bá wọn dá sí ni? Irọ́ dẹ̀ náà máa bá yín dá sí i. Mo tẹ bá mọ̀ pé ẹ̀fẹ̀ káyé bá yín gbọ́ yín náà, má gbé wá ta.
Bẹ́ẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ.
Torí advice máa sọ fún wọn. Mo tó máa fẹ́ káyé bá yín gbẹ, má gbé wá ta. Ẹ̀yin lẹ fẹ́ ní síta, ó dẹ̀ bá yín fẹ́. Ṣé ó ní dandan ká bá yín ganu sí? Ó ní dandan ká bá yín dá sí i? Ẹ má wulẹ̀ ṣẹ̀ wá dé kẹ́ wá pajá lọ́bọ̀ fún wa pé irọ́ irọ́ lẹ pa.
Ẹ̀pá òpó nǹkan làwọn ń bá wí, ta ló wá fẹ́ máa bá wí? Míwàá ẹ tún sọ pé tó ń taṣọ nìbàdàn.
You understand? Ẹ ti júwe ta lè fi understand.
Tá a lè fi understand ẹni tẹ́ ń sọ.
So what are we now talking about? Kí ló dé tẹ̀sẹ̀ wá sọ fún àtùpà nǹkan nọ́mbà rẹ̀? Irọ́ ni, àwọn take normal measure ni. Tẹ bá dé ibi tó bá yẹ kẹ́ ẹ ti sọ pé bẹ́ẹ̀ kọ́ bẹ́ẹ̀ kọ́, ẹ̀ ṣàlàyé, wọ́n mú evidence kan tán ni, wọ́n mú jáde. Next time, àwọn kan á fi tiyín náà ṣàríkọ́gbọ́n. That is my own advice. Wọ́n fi tí wọ́n ṣàríkọ́gbọ́n. So bó ṣe rí nìyẹn.
Ẹ ṣé gan ma.
Ẹ bá wa power tap, ẹ bá wa.
Ẹ bá wa power tap. Health Foundation church wà ń bẹ̀ yẹn.
Kó wà ń bí ìyá.
Ah, ó yẹ bá wa dá sí i. Mo rí pé ẹ̀rín ẹ̀rín lẹ̀ ń ẹ ló lọ, ẹ̀rín lọ ló ń pa mí.
Jẹ́rí máa yẹn.
Ẹ.
Ọ̀gá mi, ẹ̀yin kò tí ì mẹ́rin rí ni, ó yẹ kẹ́ máa fún wa ní láfẹ̀ẹ́.
Ah, mo ní life ẹ fẹ́.
Ẹ bó tó ṣẹlẹ̀.
Ẹ.
Jẹ́rí máa yẹn. Ó mọ nǹkan tó ń ṣe. Ó mìn Aisha gangan ló mìn.
Ṣe ẹ ṣọ ó lè má mí ní Aisha.
Ó dẹ̀ ti sọ pé òun lọ sí law 7 years. Aláìṣà ibi tó ti jáde wá ní ibi tó ti bí, ibi gidi náà ti bí. Àwọn dẹ̀ ti já, wọ́n ti dúró tán láti bá fa wàhálà.
Má yẹn ti rí nǹkan tó ń bọ̀ ló ṣe wá debunk. Irọ́ ló pa.
Èèyàn dáadáa dẹ̀ láìṣá o.
Yes, ọmọ mi nínú industry ni Ìyálájẹ, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín pé second backup page mi ni eléyìí. My real page is Tenny Benz. Èmi náà pè ní Tenny Benz. Actress ni mí and I'm a producer and I'm an actress. Kò yẹ yín sí.
Bẹ́ẹ̀ ni.
Ẹjọ́ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn, bá wa follow host o, ẹ follow host, ẹ follow gbogbo wa o. So anytime tó bá ti jáde báyìí, notification àmọ́ àdọ́dọ̀ yìí, ẹ lè máa jẹ́, ẹ lè máa jẹ́.
Mo ti follow wọn láti inú pé wá wá, mo ti follow wọn ti pẹ́.
All right ma, ẹ ṣé ma, thank you ma.
Thank you, thank you.
Ṣé yín nísìn?
Bẹ́ẹ̀ ni.
Máa yẹn ó fẹ́ fi wọ̀rọ̀ ṣàdá tirẹ̀ pé kò possible.
Ẹ ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ pé kì í ṣe pé Àìṣà gangan ló wá fún òun àti MC Olúọmọ gangan, àwọn onímọ́tò ni wọ́n jọ ń bínú pé MC Olúọmọ ó nànà kùnà.
Ṣé kò wá sí yàtọ̀ láàrin Aisha àti MC ní, ọ̀gá mi?
Ẹ ó náà ni mo sọ pé àsọtán ni, àsọbàjẹ́ ni, àsọjù ni.
Ṣé kò wá sí yàtọ̀ ni? Ìyàtọ̀ wà mẹ́rin Aisha Olúọmọ ṣó jọra wọn ni? Wọ́n lè fi sẹ́ni tó fẹ́ bá sọ̀rọ̀.
Ó ló gbé mọ́tò fún, ó gbé mọ́tò fún Venza fún ọmọ yẹn, ògùn Venza rí, èmi ò rí Venza rí.
Olóhùn ògùn Venza rí, olóhùn ògùn Venza rí, olóhùn ò tiẹ̀ rà rí, olóhùn ò tiẹ̀ débi tó ti tà rí.
Àmàrógò.
Because I want to trend, all because I want
Ẹgbọ́n náà, ṣé tó bá jẹ́ pé mo bá ń ṣọjọ́ òbí?
Òun náà fẹ́ lórúkọ nínú ayé ni wọ́n rárá bọ̀.
Irọ́, ẹ máa gbọ́ ò. Ṣé tẹ̀yin bá ń ṣọjọ́ òbí, bẹ́ẹ̀ nìkan bá wá gbé mọ́tò fún yín wípé ẹ gbà, ó fi ṣe gift fún yín, ṣé ẹ máa béèrè pé mo ló ti rí, ta ló rà á, ta mo ló ti rówó? Ṣé ẹ máa béèrè?
Pẹ̀lú yẹn, àbí kí n ṣàdúrà fún
Ọmọ yẹn ní wọn ò gbé ọ̀gbẹ́.
Ábọ̀sibọ̀ sí ọmọ yẹn ò lo Venza rí, wọn ò gbé fún.
Olóhùn ò dẹ̀ gbé fún yàn rí o. Olóhùn ò dẹ̀ rà rí o.
Ó ti ṣe interview lọ́dọ̀ Bíọ́lá gan. Bíọ́lá ti interview ẹ̀.
Ìyálájé.
Má.
Ìyálájé, ọmọ yẹn ò ṣe ọmọ nínú industry. I'm telling Respect ara ẹ̀.
Ó dẹ̀ máa ń mind business ẹ̀. Yes, I know her very well.
Tó gbọ́rọ̀ ẹ̀ jáde, ṣe níbi tó ti sọ̀rọ̀ rí tó dárúkọ Aisha rí ni? Kò tí ì sí rí lórí social media.
No, kò kọjá àyè ẹ̀.
Kò kọjá àyè ẹ̀, yà ó wà reserved kò.
Ó dẹ̀ ní name to protect. Why are you dragging innocent people?
Olúṣọlá Adéníyì.
Mo wo kí ni báyẹn, mo wo títí.
Johnson Ọládàpọ̀.
Ṣe àbí mo tún wò nínú mi pé Aisha wọn á bẹ̀ lọ àbó lọ tà ní àtọ́ta láàrin láì àmọ́tò tó ń lò ó gba nínú ayé ju Venza lọ náà.
Ju Venza lọ, ju Venza lọ gan àpá, ju Venza.
Àmọ́ àwọn tí olú ọmọ fún ní mọ́tò náà, àmọ́ wọn. Wọ́n fi ṣe birthday fún, wọ́n fi ṣe birthday gift fún wọn náà. Kí ló ń ṣẹlẹ̀ gbogbo tó bá tẹ̀ wá fún ní kán tẹ̀ wá fún ní Range Rover?
Victoria Ọdúnsì.
Kí wá ní títí, kí ni ìjà, kí ni nǹkan tó lè fà tọmọ ọlọ́mọ níbẹ̀? Gẹ́gẹ́ Ọmọ inú relationship pẹ̀lú ẹ̀ tí tó lè fi fún òun ní mọ́tò.
Fisáyọ̀ mi kò ní gbà. How are you? Ẹ̀hẹ́. Dẹ̀kọ́ tó ṣẹlẹ̀ ní pé ṣẹlẹ̀ mi tiẹ̀ mọ̀ wípé slip of tongue ni, àṣìṣe ni. Mi ò sọ pé máa yẹn, mo mọ̀ wípé ó lè má ní àìṣà sínú rárá rárá. Téèyàn bá ti ń sọ̀rọ̀ jù, àsọtán.
Slip of tongue ni. Slip of tongue ló fi fa ọ̀rọ̀ for almost one hour lórí afẹ́fẹ́.
Ẹ ọ̀rọ̀ tó ẹmọ tó ṣẹlẹ̀ ni, ṣe rí ọ̀rọ̀ tó sọ lórí afẹ́fẹ́ yẹn, àwọn olú ọmọ àti kí lórúkọ bọ̀bọ̀ kejì, bọ̀bọ̀ ẹjọ́ yìí tẹ̀ wá lórí Facebook, TikTok, olú ọmọ àti ẹnìkan ló ń bá wí. Mo ti gbé bí Galaxy àbí kí lórúkọ bọ̀bọ̀ yẹn ná. Ó ní olú ọmọ àtẹni tó ń bá wí.
Ṣe Dáládì?
Irọ́, dáládì kọ́. Ẹ̀yin tẹ́ wà lórí ẹjọ́ ẹ máa wò, máa wo comment sí àwọn tó bá ẹ̀yin tó wà lórí Facebook náà àbí odò TikTok máa wà faster. Ó lẹ́ni tó ń bá wí, bọ̀bọ̀ yẹn máa ń ṣe show báyìí fáwọn onímọ́tò báyìí. Bọ̀bọ̀ yẹn gangan ló ń ta ohun àti ẹ̀ ohun wọn jọ ń sọ̀rọ̀, ó wá ń ta sí pẹ̀lú olú ọmọ yẹn, support olú ọmọ, speaker náà ni bọ̀bọ̀ yẹn. So ọ̀rọ̀ bíi pé kó wá máa sọ pé olú ọmọ náwó nínàkúnà, bí ó náwó, bó ṣe sin olú ọmọ tó ó fún ní kinní kan, ẹ ó gbowó legacy. Ah, Tẹ̀làgàníyù Adéwálé, kò ní bàjẹ́ fún yín. Legacy, legacy àti olú ọmọ ló ń ta sí. Ṣe rí àyàbá ọ̀rọ̀ gan, ṣe rí problem tó wá torí ẹ̀ gbé ẹjọ́ wá sórí social media gan, ayé ò wá bá a mójútó, wọn ò bá analyse ẹ̀, wọ́n kàn rọra mú ṣókí, wọ́n kàn rọra mú ọ̀rọ̀ Àìṣà, wọ́n kàn rọra mú jáde nú ẹ̀ ni. I'm telling you, ọ̀rọ̀ tó wá sọ, ọ̀rọ̀ tó ń dùn ni. Gbogbo àwọn ìwà tó bí nípa ìwà burúkú tí olú ọmọ ẹ̀, tí olú ọmọ ti wù nígbà ìṣèjọba ẹ̀, bó ṣe ń gba owó lọ́wọ́ àwọn èèyàn tó.
Tó ṣe ń gba ọkọ̀ lọ́wọ́ àwọn èèyàn, tó bá sọ pé ó fẹ́ fún ẹnìkan ní gáràjì, tó ṣe bá ní kó lọ mú kíní kan mílíọ̀n wá, tó ṣe gba kíní kan fún kíní kan mílíọ̀n lọ́wọ́ ẹnìkan, bó ṣe sọ ló wá fẹ́ sọ. So asọ bàjẹ́, àsọ tán tọkùnrin ẹ̀bọ̀ ká ní pé iṣẹ́ ni mo máa ń sọ pé nǹkan tó yẹ bá wá tó bá bá lọ sójú ogun ni kó kọjú sí. Ká ló bá kọjú sí nǹkan tó bá lọ sójú ogun pé mo wá fèsì legacy àti olú ọmọ àwọn ni gan ni mo wá fèsì, kó fèsì wọn. Tí ò bá jọ kó mo máa ń sọ fún yàn, téèyàn bá ti ń bínú, bá ti ń mention names, èèyàn lọ́mọ jà àṣìwì àṣìwì òde tà sì sọ. Ó wá sọ pé ṣé ní problem, mistake tó tún wá lọ ṣe jù, ó wá dárúkọ Aisha. Kọ́ ló sọ pé ó tiẹ̀ fún Aisha lára àwọn onímọ̀, àwọn onítìátà yẹn, ó fún ní mọ́tò. Ṣé wọ́n pa yóò ní sọ pé wọ́n máa Aisha pọ̀ ọ̀nù mọ́tò? Kó má dárúkọ aláìsà. Ẹ ti understand? Àwọn èèyàn kan máa rò pé Aisha wo ló ń sọ ni? Ṣé Aisha tó wà láyé ni, àbí Aisha tí ó ti kọjá lọ? Ṣé Aisha tó wà ní Ìbàdàn ni, àbí tó wà lábẹ́òkúta, àbí tó wà lẹ́kọ̀ọ́? Oníkàkùn akọ́ máa forí wọn máa forí òtún wá sọ yìí pé Aisha, òtún wọ́n forúkọ bàbá rẹ̀ sí Làwà. Iṣẹ́ tó ń ṣe, ó sọ pé ní tíátà ọ́fíìsì olótú ṣẹ̀ṣẹ̀ sí ṣọ́ọ̀bù aṣọ nìbàdàn. So mistake tó ṣe nìyẹn. Èmi náà expect pé ó ti ṣàṣìṣe yẹn, mo expect kó wá ṣe apology and retraction ni. Mi expect kó tún wá máa yí ọ̀rọ̀ yẹn pé kì í ṣàìṣà tẹ́ ẹ rò bí lòun bá wí. Ẹ̀yin blogger lẹ́ bá ń tàgẹ̀ wọn ò rán yín pé
Kó lọ mú ìta tó ń wọ̀ ẹ kó lọ mú wá.
Ṣe ẹ tún ní interest ni? Ṣẹ́yìn èèyàn tún ní interest? Ó ti ṣe ẹ tún ní fẹ́ kó tún lọ mú mi wà ní. Ẹjọ́ ta ló bí ẹjọ́ bá wa mute. Ṣé TV lẹ́wà mẹ́yà mi? Mo Queen ṣọ́dọ̀ yín ló ti ń wá SS Foundation. Mo ń gbọ́ àwọn, ṣé TV ló ń wọlé síbi tá a ti ń sọ̀rọ̀?
No, kò sọ́dọ̀ mi o, TV mi o, àtẹ̀mí náà kọ́.
Ok.
Ẹ jẹ́ ẹ̀sọ́ kí ni kan fún
Ok, bí a Lady T, Lady T, Lady T, gbogbo TV tẹ́ ń wò ń wọlé síbí o.
Èmi kẹ ẹ omi kọ́ ò bóyá ọ̀dọ̀ ọmọdé àṣẹlẹ̀.
No, Lady T ni.
Ok. Ẹ mọ̀ wípé ẹ mute wọn lọ́dọ̀.
Mo ti fẹ́ mute ẹ̀ báyìí.
Ẹ fi mí ṣe moderator tẹ bá níbi tó ti ń ṣe moderator.
Ah, sister kìíní tiẹ̀ wà mí.
Òye yìí sìn. Ó sọ pé kì í ṣe Àìṣà ilé ìlú bá mi. Ok. Àìṣà tó ń bá mi mo ló wà. Ẹ afẹ́ mọ Àìṣà yẹn gbọ̀ngàn.
Àní ẹ̀yìn èèyàn, ẹ stubborn ẹ àlọ́ àti ní Àìṣà yìí kọ́ là ń bá. Àbí a ní kì í ṣóhun, àbí ẹ̀jẹ̀ ṣe wá lagídí, ẹ ṣe wá stubborn báyìí gan-an.
Alẹ́ afẹ́ mọ Àìṣà tó ń sọ àti gbọ́. Kì í ṣe Àìṣà làwà. Àìṣà làwà nílé. Àìṣà làwà ẹ̀mí bí tó ṣílẹ̀kùn ní tó ń taṣọ ń bàdàn yà fẹ́ mọ̀.
Èé, ẹ̀yin èèyàn máa wà á dẹ̀ wá ẹ wá ẹ má tún jẹ́ ká máa wá fi ìdí kókò. Ọlọ́rọ̀ sọ wípé
Tí ní káwọn èèyàn bá yín ganu sí nǹkan kó náà fẹ́ rí òfin tó tó ọ̀rọ̀, ẹ máa understand. A fẹ́ mọ Aisha Lawal, kò síjà o, kò síjà, kò sí wàhálà. Aisha Lawal tó wà bá tó gba fẹ́ǹsà, àfẹ́ rí.
Ẹ afẹ́ rí, afẹ́ mọ̀. Ẹ mọ̀ pé social media kò ń kú ṣá.
I know.
Ó máa lọ títí títí, á wá tún jáde tí ò bá tètè wà kán wà kán tú iṣu yẹn dé
ìsàlẹ̀ kòkò.
Ọjọ́ ìgbà tó bá máa jáde níwájú níwájú, bóyá ẹni yìí gan ó ti dàgbà, ó ti lọ, ní ìgbàdúrà kú fún un.
Mo understand.
Wọ́n ṣe Kò rí bẹ́ẹ̀ nígbà náà, kò rí bẹ́ẹ̀ gbà náà.
Go, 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 come.
Nísìnyí kó kúkú rí bẹ́ẹ̀ ká mọ̀, afẹ́ mọ̀ Àìṣà náà, kò sí wàhálà, kò sí jà.
Thank you.
Àjà mọ́.
Ah.
Ó fún wa ìgbàdùn, ó sọ Àìṣà náà. Tó bá dẹ̀ pé slip of tongue ni, wake up song yẹ kó fi sọ bí arúgbó mélòó fẹ́ tún dà, ó jẹ́ ká mọ̀.
Nǹkan tèmi ń sọ ni wípé ó yẹ kó apologize ni.
Ẹ̀hẹ́n. Kó sọ pé
Ó mọ̀ pé ẹni tó ń bá wí lòun bá wí, kí lẹni kó apologize fún? Ẹni tó ń bá wí ló ń bá wí.
Má bínú Aisha, mo information yẹn, má bínú torí Ọlọ́run, mistake ni, ìwọ kọ́ ni mo fẹ́ bá sọ̀rọ̀.
Orúkọ kan ni wọ́n, orúkọ ẹ̀ bọ́ sí mi lẹ́nu ni. Kì í ṣèwọ ni ẹni tó ń gbé mọ́tò fún o. Wọn ò gbé mọ́tò fún ẹ, kì í ṣèwọ gangan ni o. I'm sorry, má bínú. Gbogbo ọ̀nà tí bá fi jẹ gbogbo ẹ̀yàn ọmọ Nàìjíríà, bá mi bẹ̀ kó má bínú. Mo sorry fún gbogbo ẹ̀yàn ọmọ Nàìjíríà náà tí mo mislead yín, nǹkan kan bẹ́ẹ̀ yẹn.
God bless you. God bless you, ma. That is what I was expecting. Yes, exactly. Accept nǹkan tí mo expect nìyẹn. Kó ẹ mọ̀, ṣé mo pé kò sẹ́ni tí ò lè ṣàṣìṣe? Ọlọ́run má jẹ́ ká ṣìṣe. Àṣírí òde tá sì sọ. Kò clarification tó ṣe yẹn, a kì í ṣe mùmú kan tèmi sọ nìyẹn. Ó yé everybody. Èmi expect kó apologize kí gbogbo ẹ̀ dẹ̀ tán, because wọ́n ní Victoria Odusi, ẹ Aisha Lawal, wọ́n ní she's a public figure. Yes, so the public is interested. Ah, kí lẹ tí ẹ tún fẹ́ kán tún mú mi wá ni wọ́n làwọn ní interest kan tún lọ máa ní ṣáìtì làwọn àmì wà, wọ́n ní interest, public interest.
Ẹ afẹ́ Wí ni afẹ́ rànà dá ẹ tó ń bá wí gangan yẹn ni.
Ah, ó dáa bá.
Èmi kò lè.
Ṣé àní problem tó gbé wá sórí social media ní tó ṣẹlẹ̀ pẹ̀lú àwọn NURTW, ẹ̀ ganu sí yẹn.
Àkọ́kọ́ kan wà wàhálà ìgbà tó ń
Wọ́n mi lọ láwí fún má.
Ìgbà tó ń bà bẹ́ẹ̀ tó ń jẹ, ṣé wọ́n fún yín lówó? Àjọ tẹ́ ti ń ṣe, tẹ́ ń ṣàánú àwọn èèyàn, tẹ́ ń ṣe gbogbo ẹ̀, mélòó lọ contribute fún yín?
Àárí wọn.
Is it not with them themselves?
Ẹ̀hẹ́, àwọn dẹ̀ǹdẹ̀m náà ni, àwọn dẹ̀ǹdẹ̀m ni wọ́n jọ ń nà.
Why tó wá dàrú tó tẹ́ wá fi ń là wá nífun lórí social media torí kíni? Wọ́n máa yanjú ẹ̀ lọ́rọ̀ kù, ṣùgbọ́n ọmọ tọmọ lọ́n tán fi sí i, àyànjú rẹ̀.
Á tún yanjú ẹ̀.
Àyànjú rẹ̀.
Ah, ó jà, kò sí wàhálà.
Mo fẹ́ tag Aisha báyìí sí.
Ẹ bá wa tag Aishat, ẹ máa bá wa bẹ̀ náà ni káìsà má bínú, because tí Aisha bá lọ gbé onímọ́tò tó bá lọ gbé ọ̀rọ̀ tí wọ́n ń dun máa yẹn gangan, gbogbo ọmọ aráyé ò bá sọ pé MC Olúọmọ ó ṣèjọba bákanbákan, kò ṣèjọba dáadáa. Ọ̀rọ̀ pé ọlọ́mọdé afẹnukọ káwọn lọ́wọ́ Ọlọ́run ló mẹ́tí máa yẹn gan jírí lọ́jọ́ fẹ́ tó fẹ́ ṣe show yẹn. Then mo expect pé kó immediately ló yẹ kí wọ́n káwọn èèyàn ti correct ẹ̀ bó ti ń ṣe live yẹn. Then ìwọ tó fẹ́ máa sọ̀gọ́, tó fẹ́ dárúkọ èèyàn, ó yẹ kó o ní script so that kíní ẹ kó o dẹ̀ ṣe findings ẹ̀ dáadáa.
Can you imagine?
Wọ́n ní aláyé mi gbọ́rọ̀ kọ́ọ̀tì ẹ̀rú bà ẹ à màmá mi Tóyìn Abíọ́lá, ẹ lọ́ọ̀yà ní Abíọ́lá, ẹ lọ́ọ̀yà ní Aishat. Ṣé ẹ sì mọ̀ pé kò ní fowó ṣe case ẹnu kó lọ aṣọ tó aṣọ adájọ́, lọ́ọ̀yà ẹ̀ tó ti gbélẹ̀, tó gbélẹ̀, ẹnu kó lọ gbé, kó tún gbé wọ̀ ni, kó nìṣó ní níwájú, kò kú ní fowó gba lọ́ọ̀yà.
Sí online.
Kò sí online, òun gangan agbẹjọ́rò ààrẹ. But for real, this thing is very bad. A lot of, ẹ wo bí àwọn èèyàn ṣe, ẹ wo báwọn èèyàn ṣe ń throw
Wọ́n ti tú ẹ̀gbọ́n, wọ́n ti búlẹ̀ ẹ̀gbọ́n.
Ah, wọ́n ti bully ẹ̀ gan. Ìyí tó tiẹ̀ gbọ́rọ̀ wá, tó jọ́rọ̀ ara ẹ̀ gan tó gbé wá, ìyẹn Bíọ́lá Adébáyọ̀ tó gbé wá, tó kàn fi sọ̀rọ̀. Ẹ wò báwọn èèyàn ṣe ń yí ọ̀rọ̀ yẹn kiri, ẹ wò bọ́n ṣe ń ṣe gbàásgbòs ẹ Bíọ́lá, ẹ wò bọ́n ṣe ń ṣe gbàásgbòs ọkọ ẹ̀. Èmi ò mọ problem àwọn èèyàn. Ẹni yẹn ò kúkú sọ pọ́kàn òun lu òun, kò sọ pé kò sọ̀rọ̀ nípa violence, pé nǹkan kan, pé kinní kan ṣẹlẹ̀. Ó tún ṣé mọ̀, ṣé ráwọn èèyàn bíi pé bíi kí ayé nǹkan.
Ẹ mọ̀ most people pé obì ni wọ́n ni. Ẹ mọ̀ báwọn kan obì ni wọ́n, obì máa ń kú sọ̀rọ̀ lọ́rọ̀.
Ni làwọn ẹlòmíì.
Most of people, obì ni wọ́n, because nǹkan ọmọ sọ̀rọ̀ àtètò sọ àtètò sọ, ẹ̀bẹ̀ sí ní sọ, ẹ̀ ń wá díẹ̀, ẹ̀ ń wọ́ díẹ̀, ẹ̀rẹ́ nìkan tó kún bá ẹ̀ tó sọ̀rọ̀ ẹ̀ tó lóun ẹ̀gbọ́n sister kìíní, ẹ bá sọ̀rọ̀ ní ẹlẹ́gbẹ́ o, ẹ bá sọ̀rọ̀ tẹ́ ẹ mọ̀ tẹ́ ibi tẹ́ ti pàdé ọmọ ọlọ́mọ tó ní ẹ̀gbọ́n ní tẹ́ bá sọ̀rọ̀ ní kọ́nákọ́ná, ẹ jẹ́ kó wá, ẹ wá sọ̀rọ̀ níta, ẹ wá interview, ẹ wá dé pọ́ǹkì, ẹ wá ṣe gbọ́ àwọn àṣàwò ó bẹ̀rẹ̀ látọ̀rí Facebook, ẹ gbé sórí black app yìí, ó di gbòós gbàs gbàs gbòós gbòós gbòós, ẹ bẹ̀ sí ní sọ oríṣiríṣiríṣi fọmọ ẹjọ́ tí Ọlọ́run alájẹ ṣe bí ẹni tí a nù lára ń ta, ẹni tó wọ bàtà ló mọ bí tí bàtà ti ń ta o.
I'm telling you.
Ẹni tó wà nílé ọkọ tó ń gbádùn, tó sì wàhálà, tó sì dààmú fún, tó fẹ́ pé òun fẹ́ kúrò nílé ọkọ ẹ̀, for what? It's not possible.
Kò possible.
Ó lè máa ti rọ́jú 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 kí agbára ẹ̀ má gbé rọ́jú mọ́. Kó wá rò ó pé, "Let me just go," because ẹ lè wà, ó lè máa jà, wọ́n lè máa búra wọn rí, wọ́n lè máa ṣe kọ̀kọ̀ bẹ́ẹ̀. Táwọn kọ̀kọ̀ wà tó yẹ pé tó máa jẹ́ ìbànújẹ́ ọkàn fún láyéláyé, tó dẹ̀ máa dùn ún. Àwa rò títí ti pé kí ló ṣẹlẹ̀. Yàrá, I have a sister, I love her so much, but tí n bá ti wà lọ́dọ̀ ẹ̀, tí n bá lọ sọ́dọ̀ ẹ̀, àwọn ọ̀rọ̀ tó máa ń sọ kò ń bá mi lára mu. A máa jẹ́ ọgbọ́n ìdẹ̀ fẹ́ bàjá, a máa jẹ́ ọgbọ́n ọkàn fún mi, a máa jẹ́ ọgbọ́n ọkàn fún mi. Ẹ̀ mọ̀, mo wá ń rọ́jú pé kí ni ká ti gbọ́, kí ni ká ti gbọ́. Mo ṣáà ń rọ́jú rọ́jú rọ́jú. Ṣé mọ̀ pé bí mo ṣe rọ́jú yẹn, BP mi dẹ̀ rise.
Ẹ Ọlọ́run, yes.
Tí bá ti rọ̀ wọ́n ọ̀rọ̀ pọ̀. Yeah, I'm telling you the truth, èmi ló ṣẹlẹ̀ sí. Tí bá ti wá rọrùn yẹn, BP mi máa lọ sókè. Orí màmá rọ pé mi fẹ́ bàjá, BP máa lọ sókè, màá tún pè é, màá tún máa bá a sọ̀rọ̀. Ṣe mọ̀ pé kí n tó máa fi pè é, by force by fire, máa wọ́yàn mọ́ra kí n máa ṣe. One day, mo sùn lóru, làyà bá ń dùn mí, ọ̀rọ̀ ẹ̀ mo rò mọ́jú ẹ̀rẹ́ ń dùn mí. Gbà tó di láàárọ̀, bá fa kíní BP mi ní bá wò.
Ah, Mo ń bọ̀ ná, ẹ máa sọ̀rọ̀ yín lọ. Ẹ jọ bóyá ẹni máa.
BP mi wà ní 200 101.
Hello, ẹ kalẹ̀. Ṣé kí n gbé yín sórí ètò kẹwùlẹ̀ dúpẹ́ lọ́wọ́ everybody? Ẹ bóyá later, ẹ bóyá kí n pè yín tí bá ṣe tán gbà yín, àbí ẹ máa pè yín later? Ó dà, ó dà, okay sir, alright, ó dà sir, yes sir, yes sir. Àwọn ẹgbẹ́ onílù, governor Abdon, àwọn ẹgbẹ́ onílù ní Lagos State chapter, yes, wọ́n fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo wa, but wọ́n làwọn máa pè mí, so wọ́n fẹ́ fi ní feedback àwọn ìpàdé tí wọ́n lọ ṣe pẹ̀lú àwọn alága tó ń gbá wọn, tó ń fún wọn ní 2 5,000 per show.
So nígbà tí mo jí láàárọ̀, BP mi wà ní 200 stroke 101, I'm telling you.
Ah, ìyẹn pọ̀ jù.
Mo wá jókòó, mo wá bẹ̀rẹ̀ ara mi pé ìgbà ṣe ìgbà mo di oní BP dé, èmi sẹ́ pé mo máa ń ní low pulse tí màá máa complain, kí ló dé sí gbogbo ẹ̀ wá lọ forí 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 báyìí?
Adé Adé. How are you?
Nígbà pé dókítà mi ní abá kí ló ṣẹlẹ̀, pé kí ló ṣe mí, pé kí n máa bọ̀ mo lọ sí, kí ló ṣe mí? Mo ní mi èrò kọ̀ọ̀kan ní onínú. Mo wá ṣàlàyé fún dókítà, mo ní dókítà, mo ní nǹkan báyìí báyìí báyìí, mo ní mo dẹ̀ love ẹ̀ gan, pé mi ì dẹ̀ fẹ́ ká jà, pé ṣùgbọ́n tí n bá ń fà mọ́ra, ọ̀rọ̀ ẹnu ẹ̀ tó máa ń sọ máa ń irritate mi. Ẹ mọ̀ pé èèyàn máa ń mọ̀rọ̀ sọ, máa ṣe dókítà ní run for your dear life.
Kẹ́hìndé Abíọ́dún.
If you die today, this person will live.
Wàláì.
Ṣẹ́rí ọ̀rọ̀ ìṣúná àti ṣe náà ká ojú mi báyìí.
Canopy ni wọ́n bá ká kúrò lẹ̀.
Nínú mọ́tò ni mo ti ń decide pé yes, this is the end of the road. I will ignore this person to sáré pé. Ṣé ìgbà tí mo délé, mo kọ́kọ́ fa ní gbogbo blocking lórí gbogbo ibi tó ti lè pè mí náà. Déédéé bíi pé àní tí bá ti rí call báyìí, àbá ṣe bíi pé àbí tó fẹ́ bá mi jà ni, àbí tó fẹ́ sọ̀rọ̀ ni, ah, kíní kan kíní kan, ẹ̀wọ̀n mi ló kù, ìyàwó àti kú ẹ̀ kíní kan. Ṣé nígbà tí mo ṣe, mo ní àlàáfíà burúkú, mo ní àlàáfíà, mo wá ìgbó ẹ̀ nísìnyí. Ìgbà tó pẹ́ tó yá mi tí ara mi balẹ̀ pátápátá, mo hàn lọ́ọ̀gì ẹ̀ tó balẹ̀.
Ṣe rí, when it comes to ọ̀rọ̀ ọkùnrin àti obìnrin, mo máa ń sọ fáwọn èèyàn wípé ẹni ìjà òde bá ló ń pera ẹ̀ lọ́kùnrin. Ṣe rí, ẹni tí ò tí ì sí nínú shoe irú nǹkan báyẹn kò lè understand fún àwọn tó wà ńbẹ̀, kò lè understand nǹkan tó ń pass through. Kò sí obìnrin tó wù kó máa pè ní single mother. Kò sí obìnrin tó fẹ́ máa dẹ́rù àdágbé, àdásọ̀, àdáfà. Kò sí àdásùn, àdájí, má léèyàn bá dáròrò, má ní crying shoulder. Kò sí obìnrin tó appreciate ẹ̀, tó dẹ̀ gbàdúrà fún. 99% àwọn obìnrin, nígbà tí wọ́n ti tá a ti wà lọ́dọ̀ọ́ láti máa ń dream bá a ṣe fẹ́ kí ọjọ́ ayé wa bá ṣe máa lò pẹ̀lú àwọn ọkọ wa, irú ọkùnrin tá a fẹ́. Ò tiẹ̀ tí lè tó, ò tí lè tójú, ò tí lè tójú bọ́ tí wàá ti máa láwọn sweet dreams. Bọ̀ ṣé gbogbo àwọn àlá tó dùn tó dùn tá a máa ń lá yẹn, ṣé gbogbo ẹ̀ ló ń wá sí ìmúṣẹ ni?
Ẹlòmíì tí ẹ wá sí ìmúṣẹ tó jẹ́ wípé àfọwọ́fà ló padà jẹ́ ó yọ, because ẹlòmíì sáré wọlé, kò tí ì gbọ́n dáadáa, ó padà jáde. Ẹlòmíì ò dẹ̀ ní orí ọ̀fẹ́ second chance mọ́. Ẹlòmíì wà, àfi bẹ́ẹ̀ ni pé kò tiẹ̀ gborí ọkọ wáyé. Obìnrin míì wà, ó dà pé bẹ́ẹ̀ pé kò tiẹ̀ dúró mú ọkọ nígbà tó ń kánjú bọ̀ wálé ayé ni. Ẹ máa ro ẹlòmíì máa rẹwà bí egbin, ṣùgbọ́n kò lórí ọkọ. Obìnrin míì dẹ̀rẹ̀ tó búrẹ́wà, ìmíì gan wà lórí wheelchair, á lórí ọkọ. Yorùbá fi sọ pé ní lórí òní fìlà. Obìnrin tó ń dágbé ẹrù, tó máa dá sùn, tó máa sunkún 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 lóòru kó tó sùn, táwọn bá béèrè kan lọ́wọ́ ẹ̀ bíi tírélà bẹ́ẹ̀ lómi, àmà rò pé níbo ni kí n ti rí, á máa sá jambalamba ẹ̀ ló ṣó dẹ̀ dá báyìí, mi nìkan mò ń dọ́mọ tán. Ìmí gan wà.